الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ọpẹ́ tí a dú fún ọba wa Allah, ọba tó ṣoore fún gbogbo wa láì dá ẹ̀kan sí, ọba tó ṣàánú wa àwa tá a jẹ́ mùsùlùmí, tó fi ẹ̀sìn tó yọ́nú sí, tó fi ẹ̀sìn tó gbà wọlé, tó fi fún gbogbo wa pé inú ẹ̀sìn yìí náà ni ká máa ṣẹ̀ṣẹ̀ mí wa, torí pé gbogbo ohun tá a kúkú wá ṣe láyé kúkú kọjá ẹ̀sìn. Ọba yìí tó wá ṣe wá ní Muslim, tó tún kà wá kún àwọn tí ń rìn lórí náà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọba náà ni àfúnni ọpẹ́. Àwọn ọba yìí lálátìlẹ́yìn lálábò nínú gbogbo nǹkan tí a fẹ́ máa ṣe, tí gbogbo ohun tí mùsùlùmí bá ti ń dáwọ́lé tó sì ń gbára lé ọba wa Allah lórí ṣíṣe rẹ̀, ayọ̀ náà ní sábà máa ń já sí. Èyí tá a tún ń ṣe yìí kàbí èyí tẹ́yìn náà ń wò lọ́wọ́lọ́wọ́ yìí báyìí, ìdánilẹ́kọ̀ọ́ yìí, Ọlọ́run mọ́sà gbà sí ìjọsìn fún gbogbo wa. Àwa tá à ń wí àtẹ̀yìn náà tí ẹ̀ ń gbọ́ tẹ́ ń wò wá, Ọlọ́run mọ́sà jẹ́ kí ká jòkó ní àlìjánná fi gbẹ̀san tó bá dẹ̀ kìyámà. Ajẹ́ nǹkan ọba yìí àsọ ni bẹ́ẹ̀ náà la sì jẹ́ nǹkan Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹwọ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run rán sí gbogbo ìran àlìjẹ̀nú àti gbogbo ìran ọmọ èdè ènìyàn. Ìkẹ́ ìgẹ̀ tí ò lè fìgbà kan dúró, Ọlọ́run kó bá máa ṣàlékún ẹ̀fà Ànábì sallallahu alayhi wa sallam, fìdí gbogbo àwọn tí wọ́n gbà fún inú ẹbí rẹ̀, àwọn tó gbà fún pátápátá nínú àwọn sàhábà, fìdí àwa náà tí Ọlọ́run ní ká máa rìn lérí agbọ́nrin tí Ànábì sallallahu alayhi wa sallam tó mú wá fún wa. Ayọ́mọ̀ ìyàwó àwọn jọlọ akí gbogbo wa níbi gbogbo tá a ti gbé wò wá, àwa fi wò wá tí àwọn kan ń ṣe sábàbí rẹ̀, kí Ọlọ́run bá kó bá wa gbà ní ìjọsìn lọ́wọ́ wọn. Tí a bá rí pé Sunna TV Yorùbá a sì ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn ń bẹ̀, a mọ̀ pé àwọn kan ní sábàbí yìí báyìí. Wọ́n ti gbẹ̀lẹ́ Alhaji wa Abdulrazak Zakaria Saifuddin Fìdí gbogbo àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀, Ájì Musa, fìdí gbogbo wọn láì dáyà kan sí. Ọlọ́run bá mọ̀ yín, ó sì mọ̀ nǹkan yín, ó sì mọ akitiyan tí ẹ̀ ń ṣe kí Ìsìlámù lè máa lọ síwájú, káwa mùsùlùmí lè ní àgbọ́yé sunna nàbì sallallahu alayhi wa sallam. Abẹ́ Ọlọ́run fún yín, kọ́lọ́run mọ́ bọ̀lá jẹ́, kọ́lọ́run kó ṣàlékún ipò, kó ṣàlékún ọlá, kó ṣàlékún kàrámà. Gbogbo ohun tẹ́ ẹ wá ṣe yìí o, kọ́lọ́run kó ṣe ní iṣẹ́ tí Ọlọ́run ó gbà lọ́wọ́ yín lal-qiyama, aláìpín méjì ọba náà. Àwa tọ́ fún wa tí ń tukọ̀, àwa tí à ń wá, àwa tí àwa mú ọ̀rọ̀ Ọlọ́run wá, tí à ń mọ́ wà nẹ́bí wá, àwọn dókítà wa Abdulrahim Shitu Thani àti gbogbo àwọn tí wọ́n ń ràn wọ́n lọ́wọ́ lábẹ́lẹ̀ tí iṣẹ́ yìí báyìí fi ń jẹ́ iṣẹ́ ṣíṣe. Kọ́lọ́run kó mọ́sà san gbogbo wa lẹ́san olóore, kó ṣàlékún àlàáfíà, kó sì máa tọ́ wa sí ojú ọ̀nà títí ayé ayé. Bẹ́ẹ̀ náà la tọ́ fún gbogbo àwọn tí wọ́n ń gbà wá lálejò, gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ilé iṣẹ́ tí a wà ń bí ní Sunna TV. Ọlọ́run bá wò jẹ́ kí iṣẹ́ wọn tí wọ́n ń ṣe yìí báyìí jẹ́ kó máa lọ síwájú. Àyè kíkò tí wọ́n fi ń jókòó ń bí, tí wọ́n fi ń tò sọ́tún, tí wọ́n fi ń gbé sọ́tì, tí wọ́n fi ń yẹ̀ sọ́tún, kọ́lọ́run bá kó máa ṣe ní àforíjì fún wọn náà, kó sì máa ṣe ní àgbéga fún wọn. Ayọ̀mọ̀ ìyá wa wọ́n jùlọ ní gbogbo àyíká yìí tí ẹgbẹ́ wò wá. Ohun tá a fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa lénìí kò kọjá as-sahihu fi wiladati nabiyyi sallallahu alayhi wa sallam wal ahdathu allati sahabatha. Èyí tó jẹ́ òdodo léyìí tó fi rinlẹ̀ tàrí ẹ̀rí fún níbi bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà ànábì wáyé, bánabi ṣe wáyé gbà, ọjọ́ wo ni wọ́n bí ànábì sallallahu alayhi wa sallam. Ohun tó ti jẹ́ òdodo níbi bíbí ànábì sallallahu alayhi wa sallam àtàwọn ìṣẹ̀lẹ̀ tí Ọlọ́run ní kó ṣe pẹ̀kípẹ̀kí tó lọ́mọ́ tó ní ṣe pẹ̀lú wíwáyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó ń gbà ànábì sallallahu alayhi wa sallam, bí yàn bá tẹ̀ níyàn mọ̀tà, yàn fẹ́ wá tàn, nǹkan kan ọ̀kan pẹ̀lú tàn, àmọ́ gbogbo ohun tí a bá ti lè rí Al-Qur'ani gbé wá nítàn, ó yẹ kí mùsùlùmí máa gbìyànjú àti lè kọ́kọ́ tó wà ńbẹ̀. Kátó wá ní mímọ̀ wíwáyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ òṣìṣẹ́ tí Ọlọ́run ọba tó ń rán sí àwa mùsùlùmí ní àkọ́kọ́, tó ṣe ká nípò òjíṣẹ́ wa, tá a sì gbọ́dọ̀ dà wọ́n tí wọ́n ṣíájú ẹ̀, tá a gbọ́dọ̀ dà wọ́n nù. A máa gbọ́dọ̀ mọ ẹni tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí tí a ṣe mọ̀ tán ra wa, tá a mọ̀ tán ìdílé wa, tá a mọ̀ tán àwọn ẹbí wa, tá a mọ̀ tán àwọn tó ṣe ká ní pé wọ́n jẹ́ ìpìlẹ̀ wa nínú ìgbésí ayé wa tí à ń lò. Ayé máa yá wa, kọ́lọ́n kó ṣe wá lẹ́ni tó ṣe ká ní pé á ní bíbí ire. Gbogbo ẹni tó bá ti ní bíbí ire, á mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀ sábà máa ń já síbi ire. Bíbí ire yìí ó sì níbi tí yàn gé máa ń gbé. Ìyá fẹ́ bímọ, a fẹ́ bímọ sáyé, ọmọ tá a wá fẹ́ bí sáyé yìí báyìí, ojú ọ̀nà tá a gbà tá a fi bí, ojú ọ̀nà tó ṣe ká ní pé ẹ̀sìn kọ́ ni. Táwa náà tí a bá fẹ́ wo dáadáa ń bẹ ní àìpẹ́ ọmọ yìí, ọ̀nà tó fi gbà fi wáyé kì í sọ̀nà tó dáa, àfi tá a bá tan ara wa. Èyí báyìí ló fà á nàwọn tó bí Anabi sallallahu alayhi wa sallam, tí ń jẹ́ bàbá rẹ̀ tá a mọ̀ ní Abdullahi ọmọ Abdul Muttalib. Abdul Muttalib yìí tí ń jẹ́ bàbá bàbá Anabi sallallahu alayhi wa sallam, òun náà ló gbé ìgbésẹ̀ àkọ́kọ́ fún ọmọ rẹ̀ tá a mọ̀ ní Abdullahi ọmọ Abdul Muttalib. Fakhataba Abdul Muttalib liwaladihi Abdullahi Aminata bintu Wahab. Jẹ́ bàbá bá anabi, òun náà ló gbégbèsè, ló wọlé tọ̀ àwọn tí wọ́n ń jẹ́ ìyá anabi, àwọn tó jẹ́ bàbá ìyá anabi sallallahu alayhi wa sallam Wahab. Jẹ́ bàbá bàbá anabi, òun náà ló gbégbèsè àkọ́kọ́ wípé ọmọ mi ó rí ọmọ yín o, gẹ́gẹ́ báwa Yorùbá náà ṣe máa ń tò ó, ó ti yé wa dáadáa. Wọ́n sì wọlé tọ̀ wípé ọmọ yín Amina tí ọmọ mi rí, àwa láti wá ṣe ohun tí ń jẹ́ ẹ̀tọ́. Àwọn òbí tí Islam ò sí tó ń gbà náà, gbé Islam Ọlọ́run ò tí ì gbá nẹ́bí dìde o. Àmọ́ wọ́n mọ̀ wípé obìnrin ṣe ohun tí yàn máa ń re lójú ọ̀nà.
Gbogbo obìnrin tá a bá ti rí lójú ọ̀nà ni a lè mọ iyì rẹ̀. Ọmọbìnrin yẹn a sì lè ní àpọ́nlé kan tó ṣe ká ní kí a mọ̀ fún títí lọ. Jọ̀wọ́ gbégbèsè yìí wípé báwo lè ṣe máa ń ṣe gbà bọ́n ṣe máa ń so igi àkọ́kọ́ ńgbà náà lọ́hùn lórí bí wọ́n ṣe wà àti nínú ìlú tí wọ́n wà. Fazawwaja Wahab bintahu Amina li Abdullahi ibn Abdul Muttalib. Níbẹ̀ ni bàbá tó bí Amina tí ń jẹ́ ìyá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ bàbá yìí ó ṣetán láti so igi ńjọ́ náà, ó so igi ọmọ rẹ̀ fún ọkọ rẹ̀ tó ṣe ká ní pé ń jẹ́ bàbá tó bí ànábì tá a mọ̀ ní Abdullah. Òun ló falẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi sọ pé wulidtu min nikah wa lam ulad min safah. Ànábì sallallahu alayhi wa sallam ó ní ẹ wò mí, ẹ tún mi wò. Wulidtu min nikah, wọ́n bí mi re ní o, wọ́n bí mi pẹ̀lú igi síso ní o. Allahu akbar. Gbogbo ẹni tó bá ti lè bí láì ní igi yóò mọ̀ kù díẹ̀ káàtó. Ànábì ní wulidtu min nikah, nígbà wọn fẹ́ bí mi sáyé wọ́n bí mi pẹ̀lú ohun tí ń jẹ́ igi ni. Walam ulad min safah, wọn ò bí mi gbójú ọ̀nà agbèrè, ojú ọ̀nà ṣekúṣe. Ẹ̀sà àti gbà bẹ́ẹ̀ náà kíláàsì sí òun kọ́ lòun tó wà nẹ́bí o. Wọ́n ń rìn bá ṣe máa ń rìn gbà náà lòun fi wáyé pẹ̀lú bíbí ire sallallahu alayhi wa sallam. Ànábì yìí tí Ọlọ́run bá wá fún wa, tọ́lọ́run ṣe ní rahmatan lil alamin, tọ́lọ́run wá ṣe ní ìkẹ́ fún gbogbo ayé. Ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run fi yé pé gbogbo ẹni tó ti wáyé yìí, àyàfi èyí tí Ọlọ́run yọ kó, Ọlọ́run bá máa kọ́dàrú wípé kásá máa wáyé gba obìnrin tá a bá ti yọ wọn tá a fẹ́ yọ kó mẹ́ẹ̀. Òun ló fà ní Ọlọ́run bá fi sọ fún Ànábì sallallahu alayhi wa sallam wípé kánàbí sọ fún gbogbo ayé, gbogbo àwọn sọ̀hábà wípé qul innama ana bashar, àbàrà bí yín lèmi náà jẹ́ o, ẹ̀dá lèmi náà o, bá ṣe bí yín náà ni wọ́n bí mi náà o, wọ́n bí mi bẹ́ẹ̀ náà ṣe ń bí ma lénìí, bẹ́ẹ̀ náà ni wọ́n bó wọn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run tẹ̀ gbé àjùlẹ̀ fún ànábì pẹ̀lú ohun tó fi ṣàjùlọ lórí ẹ̀ ni. Tó ń gbé ànábì ń gba wáhì táwọn ò sì lè gbà á. Ọlọ́run sì ń sọ àwọn oore kan fún ànábì sallallahu alayhi wa sallam tó ṣe ká ní pé tànábì nìkan ni. Ọ̀nà tí a fi ṣe àdámá àbí nǹkan ẹ̀sà fún ànábì sallallahu alayhi wa sallam. Òjíṣẹ́ Ọlọ́run yìí tamani Muhammad ọmọ Abdullahi ọmọ Abdul Muttalib, wulida nabiyyu sallallahu alayhi wa sallam fi Makkah al-Mukarrama. Nínú àwọn àkàtì kò sí èméjì ń bẹ tí wọ́n bá bi wá pé àwa mùsùlùmí, bàbá la jẹ́ ni, ìyá la jẹ́ ni, ọmọdé la jẹ́ ni, àgbàlagbà la jẹ́ ni, tí wọ́n bá bi wá pé nbọ náà bí ànábì sí, léyìí tí kò sí fàǹfà kankan bẹ́ẹ̀ ni wọ́n bí ànábì sí ilẹ̀ Mẹ́kà, ilẹ̀ ìlú alápọ̀nlé ni. Gbogbo ojú tí wọ́n wá, Ọlọ́run mọ́sà ṣebẹ̀ ilé tiwa náà, sàwa náà lẹ́ni tí ó máa lọ, tí ó máa lọ ilé Ọlọ́run ọba, tó máa lọ wo ilé Ọlọ́run ọba, tó máa lọ sí ìjọsìn bẹ̀, tó sì máa padà láyọ̀. Ǹjẹ́ ìlú Ọ̀wọ̀, ìlú àpọ́nlé, ibẹ̀ náà ni wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń jẹ́ Mẹ́kà. Ànábì yìí, nígbà tí wọ́n bí sáyé, ọjọ́ òun ni wọ́n bí ànábì, àti kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣe ká ní kó ṣẹlẹ̀ nígbà tí wọ́n fẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Bàbá rẹ̀ Abdullah àti ìyá rẹ̀ tó bí sáyé tá a mọ̀ ní Amina, nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ wípé bàbá ànábì sallallahu alayhi wa sallam pẹ̀lú ìyá ànábì sallallahu alayhi wa sallam pé wọ́n ti padà ríra wọn. Aláwọ̀ tó ní ó ti ní kí ìmọ́lẹ̀ tó fẹ́ kó wọ̀ lára Abdullah kó bọ́ sára Amina. Aláwọ̀ ti ní kí ìmọ́lẹ̀ ànábì sallallahu alayhi wa sallam kó dára ìyá rẹ̀.
Ìyá rẹ̀ wá gbóyún yìí. Gbogbo àwọn aláboyún níjọ́ tí a bá bí, Ọlọ́run mọ́sà ṣe ní wẹ́rẹ́ fún wa o. Ẹ̀jẹ̀ tó mi ò tó, Ọlọ́run mọ́ mi ṣàdánwò. Jẹ́ ìyá Nabi sallallahu alayhi wa sallam, ó ní oyún yìí báyìí, òun á gbé. Kódà ńgbà tó ń lóyún, ma sha'irtu bi anni hamalt. Ní àkọ́kọ́ tóun fi lóyún Ànábì sallallahu alayhi wa sallam, òun ò tẹ̀ kọ́kọ́ mọ̀ ń pé òun ti dúró. Wala wajadtu lahu thiqla. Bákan náà, ìnira ìwúwo kò fẹ́ sí fóun látara ìmọ́lẹ̀ tó ṣe ká ní pé Ọlọ́run fi sí òun lára. Gẹ́gẹ́ bí ti kama tajidu nisa adatan, gẹ́gẹ́ bí tí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn obìnrin sábà máa ń rí wàhálà ńgbà náà títí dìsí ń bẹ tóbi míì bá ti dúró báyìí, wàhálà a máa wà pẹ̀lú ẹ̀ díẹ̀díẹ̀. Kọ́nà mọ́sàbá wa kàkó fún gbogbo èèyàn obìnrin. Èyí yìí eré bẹ́ẹ̀ náà ló wà títí àkíkò ìbí, àkíkò yìí súnmọ́, àkíkò yìí súnmọ́, ló fi sọ pé walam tash'ur bi shidda, òun ò rí ilé kókó wàhálà kan lákìkò tó ṣe ká ní pé òun fẹ́ bí ọmọ tí Ọlọ́run fóun ti ń jẹ́ ìmọ́lẹ̀ ayé, tí Ọlọ́run ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní gbogbo ohun tó ṣe ká ní pé àwa mùsùlùmí à ń kọ́ṣe lénìí. Nígbà tí ìtàn fẹ́ gbé wá, kana mawliduhu sallallahu alayhi wa sallam fi nahar inda tulu' al-fajr. Wọ́n ní wọ́n bí Ànábì sallallahu alayhi wa sallam ní àkíkò tó ṣe ká ní pé alifájàrí yọ, tó ti yọ darí, tí ìmọ́lẹ̀ ti hàn báyìí ní àfẹ̀mọ́júmọ́ náà ni wọ́n fi bí Ànábì sallallahu alayhi wa sallam. Tó ń pé inú àwọn ìtàn, inú àwọn tí wọ́n bá tí ìyá rẹ̀ sọ, wọ́n ní ìyá rẹ̀ sọ pé òun rí àwọn ìmọ́lẹ̀ àti àwọn ìràwọ̀ tó ṣe ká ní pé tó ti hàn dáadáa, yẹ pé ọ̀yẹ̀ ó ti là dáadáa nígbà tó ṣe ká ní pé Ọlọ́run sì fún òun ní ọmọ tòun tí ń jẹ́ Ànábì sallallahu alayhi wa sallam. Fayahtamil anna al-mahab ja'aha laylan, pé ká máa wá rọbí yìí, ìrọbí yìí báyìí, ó súnmọ́ wípé àti òru náà ni ìyá Ànábì tí ń rọbí ń fẹ́ bí Ànábì. Wa waladatuhu inda al-fajr. Ṣùgbọ́n gbà tó Ọlọ́run wá ní kálífàjàrí tó, kálífàjàrí yọ ni, Ọlọ́run wá ní kí ìyá rẹ̀ kó bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ̀bẹ́ ṣe bí Ànábì ni wọ́n bí ní wọ́rọ́, ìnira òsì ń jọ náà. Wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí tí wọ́n ṣe máa ń bí obìnrin. Wọ́n ṣe ní wẹ́rẹ́, Ọlọ́run ṣe gbogbo rẹ̀ ó tó. Ìyá rẹ̀ sì bí ọmọ yìí báyìí ní gẹ́gẹ́ bí tí wọ́n ṣe máa ń bí ọmọ. Òun ló fà á ní àwọn àfọwọ́ onítàn wọn nígbà tó ṣe ká ní pé ìyá Ànábì sallallahu alaihi wasallam wọ́n ti bí Ànábì darí. Ìṣesí àwọn èèyàn wípé tó ẹkú owó ọmọ, Ọlọ́run ọba ni wò ó, inú àwọn àyàn á sì máa dùn, inú àwọn èèyàn dùn sí pàtàkì lọ́nà àwọn obìnrin jọ náà tí wọ́n wá báyìí Ànábì sallallahu alayhi wa sallam lẹ́yìn ìgbà tí ó ti bí ọmọ rẹ̀ tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀nà àwọn obìnrin tí ìtàn gbé wá ń kó wá tó wá sí ẹ̀gbẹ́ Amina ìyá Ànábì sallallahu alayhi wa sallam, arábìnrin kan bẹ tán pè ní Shifa bintu Amr, òun náà wá. Shifa yóò tá à ń sọ pé òun náà wá, wá bá ìyá Ànábì sallallahu alayhi wa sallam ìyá yọ ìbí ọmọ ńjọ́ náà. Òun ni ìyá sahabi tamani Abdullahi ọmọ Auf, ìyá rẹ̀ wá jẹ́ ìyá Abdulrahman ọmọ Auf wá, ọwá kí ìyá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà Ummu Ayman tó wà pẹ̀lú wọn ní gbogbo ìgbà, òun náà wá ńjọ́ náà, òun náà wà láyé náà ńjọ́ náà. Ummu Ayman yìí, òun náà ni ìyá sahabi tamani Usama ọmọ Zayd, òun náà wà ńbẹ̀, ìyá rẹ̀ wà ńbẹ̀ ńjọ́ náà. Àti Fatima binta Abdullah tí ń ṣe ìyá Uthman ọmọ Abil As, òun náà wà ńbẹ̀, tí wọ́n á kí ìyá Nabi sallallahu alaihi wasallam pé ẹkú wo ọmọ o, ẹkú àjàgbọ́.
Ẹ̀kọ́ àwòlà tí wọ́n fi wá kí ìyá Nabi sallallahu alayhi wa sallam. Ní àkíkò tí wọ́n bí ànábì sallallahu alayhi wa sallam sí yìí, nígbà táwọn tó já wọn tí wọ́n bí ànábì tó jẹ́ àwọn tó kù fún tó ń gbé bàbá rẹ̀ ti ṣaláìsí, léyìí tí púpọ̀ wọn àfáà dúró sí, nígbà tá ànábì sallallahu alayhi wa sallam tó ti lóyún, tíya rẹ̀ ti lóyún, kò pẹ́ kò jìnnà tó sì ká ní pé bàbá ànábì sallallahu alayhi wa sallam ó jáde kó láyé. Nígbà tí ìyá ànábì ti wá bímọ, nínú àwọn tó sì ká ní pé ó dùn gan, inú ẹ̀ náà ni jẹ́dù rẹ̀ tá a mọ̀ ní bàbá bàbá rẹ̀ tí ń jẹ́ Abdul Muttalib. Òun náà ló sì lọ tọrọ ìyá ànábì, òun ló lọ fẹ́ ìyá ànábì wá fún bàbá rẹ̀ níjọ́ náà. Inú wọn dùn, kódà àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n bàbá rẹ̀, àwọn àbúrò bàbá rẹ̀, gbogbo wọn náà nínú wọn dùn wípé Ọlọ́run fún wọn ní ọmọ tuntun. Gbogbo wọn sì fi ohun tí ń jẹ́ ayọ̀ fi hàn ìyá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, léyìí tí wọ́n fi dunnú ní ìdùnnú tó pọ̀ gan. Jẹ́ ànábì sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bá a ṣe sọ pé ibi tí wọ́n bí sí tí kò sí ọ̀fàǹfà ń bẹ̀, òun náà ní Mẹ́kà, ilé Ọlọ́run. Ọjọ́ wo ni wọ́n bí ànábì sallallahu alayhi wa sallam? Ẹ̀rí lẹ́yìn tí kò sí fàǹfà fún yìí náà, wọ́n bí ànábì sallallahu alayhi wa sallam ní yawmul ithnain, ní ọjọ́ Monday tá a mọ̀ nílẹ̀ ndí lọ́dọ̀ wa. Òun náà ni wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó gba ànábì sallallahu alayhi wa sallam, ọjọ́ káwọn sàhábà mọ̀ pé ọjọ́ yìí ni wọ́n bí òun, nípa ọjọ́ Monday tí ń jẹ́ ọjọ́ lẹ́ndí, òun náà ni wọ́n bí ànábì sallallahu alayhi wa sallam. Nígbà tí wọ́n bí ànábì, su'ila an sawmi yawmil ithnain, àwọn sàhábà bí ànábì pé àmọ̀rí ẹlẹ́ni tí ń gbàwẹ̀ ọjọ́ Monday, ń gbàwẹ̀ ọjọ́ lẹ́ndí, ní gbogbo ìgbà ló fi ń gbàwẹ̀. Àwọn bí ànábì pé kí làṣírí tí ń bẹ ìjọsìn tó ń ṣe ní ìjọ Monday, ìjọ Monday yìí, ìjọ lẹ́ndí yìí tó fi ń gbàwẹ̀? Ànábì wọ́n sọ fún wọn sàhábà ìjọ náà pé zaka yawmu wulidtu fi, ọjọ́ tí ẹ béèrè nípa rẹ̀ yẹn, ọjọ́ náà ni Ọlọ́run ní kí wáyé. La ilaha illallah. Àwa lè ní níjọ́ tá a bá rántí pé ọjọ́ yìí la wáyé, ó ní ohun táwa máa ń ṣe. Ẹlòmíín rántí ọjọ́ tó wáyé, sọ̀dàbí ní fi ń yanjú rẹ̀, ẹlòmíín bíyà ní fi ń yanjú rẹ̀, ẹlòmíín ohun tó gbé, àwọn ìfàkúfà, igbó, sìgá, gbogbo nǹkan rándanrandan ní mùsùlùmí fi sọ pé tó òun rántí pé ọjọ́ yìí náà bí òun sáyé. Ẹ sì yá kọ́sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá ti di ọjọ́ tí wọ́n bí ànábì, tá ànábì tí wọ́n bí tí ń jẹ́ ọjọ́ ìsìnlẹ̀, ọjọ́ Monday yìí, ànábì ní òun àṣà máa ń gbàwẹ̀ tó ń fi rántí oore tí Ọlọ́run ṣe pé ọjọ́ yìí ni òun wáyé. Ǹjẹ́ ọjọ́ tí wọ́n ti bí ànábì, òun náà ni a ti gbọ́ yìí pé ọjọ́ lẹ́ndì ni wọ́n sì bí sí ilẹ̀ Mẹ́kà, ilẹ̀ alápọ̀nlé. Wa kana mawliduhu fi shahri Rabi'ul awwal ala qawli al-jumhur. Nínú oṣù tó bí ànábì, fàfà wà lọ́dọ̀ àwọn olùmọ̀ ń bẹ̀. Eléyìí rí síjọ́ báyìí, eléyìí rí sákìkò báyìí, eléyìí rí sákìkò báyìí, ṣùgbọ́n èyí tó pọ̀ jù lọ níbi ìtàdé, wọ́n ní wọ́n bí ànábì sallallahu alayhi wa sallam nínú oṣù Rabi'ul Awwal ni wọ́n bí ànábì, léyìí tí ó pọ̀ jù lọ níbi ohun táwọn olùmọ̀ pípọ̀ wọn fọwọ́ sí. Yẹnu Rabi'ul Awwal tí wọ́n bí ànábì sallallahu alayhi wa sallam, ọjọ́ keèlú ni wọ́n ń jẹ́. A sì máa ń pé wọ́n bí sílẹ̀ Mẹ́kà, a sì máa ń pé wọ́n bí ní oṣù Rabi'ul Awwal, a sì máa ń pé wọ́n bí ní ọjọ́ Monday tí ń jẹ́ ọjọ́ lẹ́ndì. Ọjọ́ òun ni wọ́n ń ṣe pẹ̀kípẹ̀kí, ń ṣe déètì wo, oṣù di mélòó tí ń jẹ́ déètì wo, òun náà bí anabi sallallahu alayhi wa sallam. Yẹ pé èyí ni gẹ́gẹ́ àwọn olùmọ̀ tún yapẹ́ ẹnu sí. Ńbẹ náà àwọn olùmọ̀ tí wọ́n ní wọ́n bí ní athamin, wọ́n bí ní ọjọ́ kẹjọ, yẹ kí wùtẹ́mù jù nínú oṣù Rabi'ul Awwal, fáwọn tí wọ́n ní Rabi'ul Awwal ni. Yẹ kí ńbẹ náà àwọn olùmọ̀ tí wọ́n ní ọjọ́ kẹjọ ni, ìsì ń bẹ nú wọn tó ní al-ashir, ọjọ́ kẹwàá, ìsì ń bẹ nú wọn tó ṣe ká ní pé léyìí tí ó fi pọ̀ wọ́n ní athani ashar, Tí ń jẹ́ ọjọ́ 12 nínú oṣù Rabi'ul Awwal. Ǹjẹ́ ìtàn gbé wá níbi ọjọ́ déètì yẹn gángan, ìyàpẹ̀nu wa ń bẹ gẹ́gẹ́ bí tí a ṣe mú àlàyé wa. Ọjọ́ déètì yẹn kọ́ la sì fẹ́ fi ṣe ìjọsìn, bí kì í ṣe ń gbé ibi tá a fẹ́ fi ṣe ìjọsìn gángan tó ṣe ká ní pé Ànábì sallallahu alaihi wasallam ti fi hàn wá, òun náà níjọ́ tí wọ́n bí. Ànábì ò sọ fún wa pé ọjọ́ báyìí ni níjọ́ náà, àmọ́ sọ fáwọn sàhábà wípé dhaka yawmu wulidtu fi, ọjọ́ tẹ rí mi tí mò ń gbàgbé, tí mò ń gbàwẹ̀ yìí o, ọjọ́ yìí náà ni ọjọ́ tí wọ́n bí mi sáyé. Èyí pé alhamdulillah, ohun tá a fẹ́ rí bẹ̀ gẹ́gẹ́ tá a fẹ́ mú dání, òun náà ni ọjọ́ Monday yìí tí Ànábì sì fi hàn fáwọn sàhábà. Déètì wo ló wá jẹ́? Dáàtì wo ló jẹ́ ń bẹ̀? Ọjọ́ oṣù di mélòó ló jẹ́ ní èyí nìyẹn. Gẹ́gẹ́ bí tí ìfàfà ṣe wáyé, òun ni wípé wọ́n ní ọjọ́ kẹjọ, àwọn ẹlòmíì ní ọjọ́ kẹwàá, àwọn ẹlòmíì ní ọjọ́ 12, tí èyí ni ò sì mú wàhálà kan wá fún àwa mùsùlùmí. Wa kana mawliduhu sallallahu alayhi wa sallam fi aamil fil. Nínú ọdún wọn ni wọ́n bí tó bu wa náà la mọdún lẹ́nìí ní kó wọ́n bí mi ní mi nẹ́sán báyìí, ó tọ̀ wọn náà ni wọ́n bí òun ní dèmílì kankan báyìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbé inú ọdún báyìí ni wọ́n bí mi. Yẹ pé ìtàn padà gbé wá pé wọ́n bí anabi sallallahu alayhi wa sallam fi aamil fil, ní ọdún erin, àwọn ọdún erin ẹ̀ tọ́lọ́ fi sọ Suratul Fil kalẹ̀. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil. Tọ́lọ́ fi hàn anabi tó sọ̀rọ̀ yìí fún anabi pé wọ́n anabi òrí ni àrà tí Ọlọ́run ọba rẹ̀ dá fáwọn ashabil fil, àwọn tó fẹ́ lọ́ọ́ fi àwọn ìlè fún àwọn ńgbà náà lọ́wọ́ àwọn kiri wọn tó fẹ́ lọ ní àwọn fẹ́ lọ wọlé Ọlọ́run. Ọdún yìí tí wọ́n lọ, ọdún tí wọ́n lọ tó fẹ́ lọ dára yìí tí Ọlọ́run tó sì ní tó ń dáàbò bo lé rẹ̀, ọdún náà ni wọ́n ní wọ́n bí anabi sallallahu alayhi wa sallam. Torí ìgbà náà kò tí ì sí bá ṣe ń kadún, kò sí bá ṣe ń kadún àwọn ìṣẹ̀lẹ̀ ẹ̀wọ̀n máa ń ka àwọn ọdún pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ hasabal ahdath wal waqa'i, àwọn nǹkan ńláńlá tó bá ń ṣẹlẹ̀ ńgbà náà, òun náà ni wọ́n fi máa ń de ohun tí wọ́n bí lọ́mọ, ohun tí wọ́n ṣe lóore, ohun tó ṣe wọ́n ní nǹkan Abú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tó ṣe ká ní kó fi máa ń de kalẹ̀ ńgbà náà, àwọn náà ní àwọn nǹkan ńláńlá tó bá ṣẹlẹ̀ ńgbà náà. Ǹjẹ́ ẹ̀yin ọmọ ìyá wa, ẹ tún máa ká wa ká lọ níbi ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó alhamdulillahi rabbil alamin wa sallallahu wa sallam ala nabiyyina al-amin wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́ẹ̀kan sí, a tún dúpẹ́ fún Ọlọ́run ọba, sì tọ́ ìkẹ́ àti gẹ̀fà nàbí sallallahu alayhi wa sallam. Gba nàbí sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí àlàyé tí à ń ṣàlàyé fún wa tá à ń rán wa létí. A ti sọ̀rọ̀ nípa àyè tí wọ́n bí sí, gbogbo wa náà ti mọ̀ pé Mákà ni ìlú alápọ̀nlé, ìlú ọ̀wọ̀. Níjọ́ wo ni wọ́n bí? Àní wọ́n bí ànábì ní yawmul ithnain, tí ń jẹ́ ọjọ́ Monday tá a mọ̀ ní ọjọ́ lẹ́ndí lọ́dọ̀ wa. Inú oṣù wo? Gẹ́gẹ́ bí ìtàn ṣe gbé wálé yìí tó pọ̀ jùlọ, ká má lọ bí fanfa, wọ́n ní wọ́n bí inú oṣù Rabi'ul Awwal. Ní ọjọ́ wo ni wọ́n bí inú oṣù Rabi'ul Awwal? Ká má lọ bí fanfa wípé ìtàn gbé wá báyìí, ìtàn gbé wá báyìí, èyí táwọn olùmọ̀ pọ̀ sí gan-an tí wọ́n pọ̀ sí, Ọlọ́run ló wá nímọ̀ nípa òdodo rẹ̀ pé wọ́n ní wọ́n bí ànábì ní 12 oṣù Rabi'ul Awwal, tí ìtàmì ìgbé wá ní ọjọ́ kẹjọ, ìtàmì ìgbé wá ní ọjọ́ kẹwàá. Wallahu a'lam bi sawabi. Ọlọ́run ló sì nímọ̀ nípa ọjọ́ náà gẹ́gẹ́. Akáwọn olùmọ̀ tí wọ́n jẹ́ àwọn afọ́wọn onítàn tí wọ́n kó gbogbo wàhálà yìí tí wọ́n sì wá fínífíní kúrò nígbà kó jáde fún wa, kọ́lọ́run bá ní san wọ́n lẹ́san rí. Ǹjẹ́ inú ọdún òun ni wọ́n bí ànábì? Yẹ wulida an-nabiyyu sallallahu alayhi wa sallam fi aamil fil. Yẹ ọdún erin Ọdún táwọn erin tí wọ́n jáde tí wọ́n ní àwọn afẹ́ wà lọ wọlé Ọlọ́run, la ilaha illallah, ọdún náà ni wọ́n bí anabi sallallahu alayhi wa sallam. Kódà bí yẹn bá lọ ka tírà mi, àwọn tó ẹ̀ tó fẹ́ gbé wá tán wípé ọjọ́ yìí gangan tí wọ́n wá yẹn, táwọn erin yẹn wá yẹn, tọ́lọ́hún sì tó sì ṣe wọ́n báṣabàṣa òun, ọjọ́ náà ni wọ́n bí anabi gàgà. La hawla wala quwwata illa billah. Jẹ́ ẹ̀rí lẹ́yìn pé inú ọdún erí òun náà ni wọ́n bí anabi, òun náà ni àwọn tí sọ̀hábí Qais gbà wá, ọmọ Makhrama, látọ̀dọ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní arákùnrin yìí sọ wípé wulidtu ana wa nabiyyu sallallahu alayhi wa sallam amal fil. Wọ́n ní èmi pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam, Qais ẹni sọ bẹ́ẹ̀, ó ní èmi Qais àti òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, ọdún kan náà ni wọ́n bí àwọn sáyé. Ìwọ ọtún aṣọ ọdún náà, ó ní amal fil, ọdún eri òun náà ni wọ́n bí anabi sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ àwa mùsùlùmí tí Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ pé kájọ máa ríra wa, kájọ máa wọra wa nínú TV wa, nínú oore tí TV wa gbé wáyé pé bíbí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tí wọ́n fi bí wọ́n bí ànábì gbójú ọ̀nà tí a máa ń bí ọmọ ìbí nínú àgbà, wọ́n so igi kí wọ́n tó bí. Ọlọ́run sì ní kíyà rẹ̀ kó wúre, kó sì sọ́ọ́re, ó sì bímọ yìí gẹ́gẹ́ bí ẹ̀ ṣe máa ń bímọ. Gbogbo àwọn ọjọ́ tó bí àtàyè tó bí òun náà ni, àti ọdún àti oṣù tó bí yìí, òun náà ni àwọn àlàyé wá lórí rẹ̀ yìí tó sì yẹ káwa mùsùlùmí à ń kà tán iná àwọn ìtàn tó ṣe ká ní pé kò bẹ́ẹ̀ sáàǹfààní kan bẹ̀ títí a sì ha àwọn ìtàn ń bẹ lọ́tún òsì nísìnyí tí wọ́n ní ká ha, a sì ha àwọn ohun tó yẹ kí a kó sọ́pọlọ míì, a sì kó sọ́pọlọ bẹ́ẹ̀, ló sì máa wà lọ́pọlọ wa mẹ́ tí ò ní kó mẹ́. Tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run wá tó wá gbé dìde pé kó máa já aláàánú olùkẹ́ ìmọ́lẹ̀ fún wa, ó yẹ ká mọ ìtàn Ànábì sallallahu alayhi wa sallam, ká sì máa fi ẹ̀kọ́ tí a rí lára Ànábì tí ń ṣe níbi ìtàn yìí, káwa náà ká máa mú lò kó lè máa jẹ́ ìjọsìn fún wa, kọ́lọ́run mọ́sà ṣe ní wẹ́rẹ́ fún wa. Abala kejì kúrò nígbà parí ìdánilẹ́kọ̀ọ́ wa yìí léyìí tá a tún ṣèrántí fún wa nípa rẹ̀, òun náà ni al-ahdath allati sahabat wiladata an-nabi sallallahu alayhi wa sallam. Òun náà ni àwọn ìṣẹ̀lẹ̀ tí Ọlọ́run ní kó bá bíbí ànábì sallallahu alayhi wa sallam kó bá wa ní àwọn ìtàn tó ṣe ká ní pé ó sopọ̀ mọ́ bíbí ànábì sallallahu alayhi wa sallam, lẹ́yìn tí kò sí èméjì ń bẹ. Bí yàn bá ti jẹ́ ní ńlá, bíbí rẹ̀ máa ń ní agbára náà ni. Bí yàn bá ti jẹ́ yàn èèyàn tí Ọlọ́run bá fẹ́ lò ní ìkẹ́, tí ó fẹ́ lò ní ìmọ́lẹ̀, á mọ̀ rí pé bó tọ̀hún bá fẹ́ wáyé, Ọlọ́run á sì mọ́ àwọn àmì, àfi tì wíwáyé, àfi tì lẹ́yìn. Ẹgẹ́ bá a ṣe rí ládọ̀ ànábì wa Isa alayhi salam, náwọn àmì tó ṣe ká ní pé ọba wa Allah ó lò ó wípé ọmọ tó wáyé yìí o, ọ̀kan nínú àwọn ọmọ, ọmọ sì ju ọmọ lọ. Ọlọ́run mọ́sà fún wa láwọn ọmọ gidi. Gbogbo àwọn ọmọ tí Ọlọ́run bù wá ṣe wọ́n ní ọmọ tí ó gbé wa ga níbi ẹ̀sìn, tí ó gbé wa ga níbi ọ̀rọ̀ ayé, ibi táwọn òbí tá à léwu pa afẹ́ débẹ̀ dáadáa, jẹ́ kó mọ̀ wá débẹ̀, kó gbé wa débẹ̀. Ọlọ́run bá sọmọ wa dèyẹ fún wa, gẹ́gẹ́ bí tí Ànábì sallallahu alaihi wasallam bọ́lá òun ṣe ṣe bíbí ẹ̀ fún ẹ̀yẹ fún gbogbo ìran Quraysh. Ànábì sallallahu alaihi wasallam, ìdílé ìyá rẹ̀ kódà ó wà nínú àwọn obìnrin fáàrí ìgbà náà nínú àwọn Quraysh. Bẹ́ẹ̀ náà ní ìdílé bàbá rẹ̀, Ànábì wọ́n wáyé látara ìdílé méjì tó jẹ́ ìdílé kíni, ìdílé ọlọ́lá, ìdílé ipò, ìdílé ẹ̀yẹ, ìdílé àpọ́nlé. Ànábì sallallahu alayhi wa sallam, ó ní àwọn nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀lẹ̀ tí Ọlọ́run bá ní kó gba bí wíwáyà Ànábì sallallahu alayhi wa sallam, ma thabata minha bituruqi sahiha. Wọ́n bá yìí tá a fẹ́ mú wá ń bẹ̀, òun náà lè yí àwọn èyí tó ṣe ká nípa rí wípé ẹ̀rí wá fún, tó wá níbi ẹ̀rí tó gbà Nabi sallallahu alaihi wasallam ẹni òdodo ni, ẹni tó sì tóbi ni. Ṣùgbọ́n gbogbo ohun tá a fẹ́ máa sọ níbi ìtàn, ó yẹ kó máa lọ síbi ẹ̀rí wípé àárí ẹ̀rí báyìí ní òdodo.
Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn àtẹ̀ máa wá sọ pé fẹ́ sọ bí ànábì àtúgbé ànábì àtúgbé kàbí bíbí ànábì àgbé kọjá ibi tó ṣe ká ní pé gbogbo ohun tí ò ṣẹlẹ̀ àtúmọ̀ wa kò síbẹ̀ ni. Ẹ̀yẹ káwọn mùsùlùmí ká máa ṣọ́ra. Ohun tó bá ní ẹ̀rí ní òdodo tàbí pé ààrùn ìtàn yìí báyìí ẹ̀rí wà fún ní ẹ̀rí tó fẹsẹ̀ fi múlẹ̀, òun náà lè yẹ káwọn mùsùlùmí tí a fẹ́ tẹ̀lé sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ká máa sáré wa. Wọn náà àwọn ohun tó ṣe ká ní kó ṣẹlẹ̀ léyìí tí a padà rí ẹ̀rí ẹ̀ lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam tó padà túmọ̀ sí ohun tó ṣẹlẹ̀ ńjọ́ náà. Qawluhu sallallahu alayhi wa sallam, ọ̀wọ́ anabi sallallahu alayhi wa sallam tó sọ fún wa, ó ní ana da'watu abi Ibrahim, ìpèpè tí bàbá mi Anabi Ibrahim tó wá pè láyé, ìpèpè náà òun náà tún ní òun náà o, ìpèpè náà ni Ọlọ́run ọba bí òun bí bíbí tí wọ́n bí òun, wọ́n bí òun torí ìpèpè tí ànábì wa Ibrahim ti ń pè ní yẹ pé òun tó wá fẹ́ wá yẹ gbogbo wàhálà tí Ànábì Ibrahim ń ṣe aleyhisselam níbi pé káwọn yẹn kan lè ṣe kíni, kán lè mọ Ọlọ́run ọba ní àṣọ, tí wọ́n sì jìnnà sí gbogbo nǹkan míì tí àwọn aráyé ń jọ́sìn fún lẹ́yìn ọba wa. Ó ní èmi ànábì sallallahu alayhi wa sallam wa bushra Isa, ká Ànábì Isa tó lọ, ó sọ pé wa mubashiran bi rasuli ya'ti min ba'di ismuhu Ahmad. Ànábì Isa alayhi salam ó sọ fún àwọn Bani Israel kọ́lọ́hún tó gbé pé kó tó rìnrìn ọlá tó rìn. Ọlọ́run ní kí Ànábì Isa kó bàṣẹ́ra kó fún gbogbo àwọn tó jẹ́ àwọn Bani Israel níwò dùnú pé ànábì kan ń bọ̀ o, ànábì kan ń bọ̀ o, àwọn aráyé ẹ máa ṣèrètí o, gbogbo ẹ̀yin Bani Israel ẹ máa ṣèrètí o. Ló fi jẹ́ pé inú àwọn tó yẹ kí wọ́n gbà fún ànábì ní òdodo tẹ́lẹ̀, àwọn Bani Israel ló yẹ kó pọ̀ jù, tó ń pé àwọn wọ́n rí ànábì wọn fún wọn ní ìwọ ẹ̀ kalẹ̀ kọ́lọ́hún tó gbé ìrìn àjò lọ sí sámà rẹ̀. Ní ànábì sallallahu alayhi wa sallam inú àgbọ́yé inú àwọ̀ tó sọ fún wa tá a bá gbọ́yé dáadáa, ànábì ní wa bushra Isa, èmi náà ni ìwọ òdùnnú tí Ànábì Ìsá ní ń bọ̀ o, ń bọ̀ o, ó ti fẹ́ẹ́ dé o, ìmọ́lẹ̀ ń bọ̀ o, ànábì ń bọ̀ o, olórí àwọn ànábì ń bọ̀ o, ìmọ́lẹ̀ kan ń bọ̀ o, ẹni tó yẹ ẹni tí ó ń bọ̀ náà gángan tí gbogbo ayé ń retí ń gbà náà, ànábì ní èmi Muhammad sallallahu alayhi wa sallam ni. Ibi àbí wọn lò gángan inú hadith tí ànábì yìí mú wá fún wa yìí, ànábì wa ni ra'ati ummi hina hamalat bi ka'anna nuran kharaja minha. Ó ní ìyá mi nígbà tí ìyá mi lóyún mi sallallahu alayhi wa sallam, ó ní lákìkò tí ìyá mi rí tó lóyún mi, ra'at ummi, ìyá mi rí báyìí pẹ̀lú ojú rẹ̀ nígbà tí wọ́n lóyún mi, tí mọ́lẹ̀ yìí jáde kó lára bàbá mi tó gbọ́ sára ìyá mi jọ náà, ka'anna nuran, wípé ìmọ́lẹ̀ kan ṣẹ́yọ, kharaja minha, ìmọ́lẹ̀ yìí jáde kó lára ìyá tòun jọ náà. Allahu akbar. Nígbà tí Ọlọ́run ní kí ìmọ́lẹ̀ yìí kó wọ ara ìyá tòun jọ náà, ìmọ́lẹ̀ kan tún jáde tí òun ànábì dára tọ́lọ́run ní kóun dára ìyá tòun, ìmọ́lẹ̀ kan jáde lára ìyá tòun. Ìmọ́lẹ̀ yìí, ànábì ní ada'at lahu qusura Busra min ahli Sham. Ọlọ́run wá ní kí ìmọ́lẹ̀ yìí níbi tó gbé jáde, ada'at lahu, ìmọ́lẹ̀ yìí wá di ohun tó jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, ó tàn ká gbogbo ilẹ̀ Ṣáàmù látòkè délẹ̀. Àwọn náà ti mọ ilẹ̀ Ṣáàmù, tá a bá ti ní ilẹ̀ Ṣáàmù ní aka gbogbo Palestine, gbogbo ẹ̀, gbogbo àwọn Sóríà mọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni lọ́gbọ́ gbogbo àwọn Iraq, gbogbo ohun tó ti jẹ́ Ṣáàmù látòkè délẹ̀, gẹ́gẹ́ bí gbogbo tumi tó ti gbà, Palestine ti wọbẹ̀, Iraq ti wọbẹ̀, Sóríà ti wọbẹ̀. Ó ní ìmọ́lẹ̀ tó jáde lára bàbá lára ìyá tòun nílẹ̀ Mẹ́kà ńjọ́ náà, ó tàn ká gbogbo Ṣáàmù látòkè délẹ̀. La ilaha illallah. Yẹ inú àwọn nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀lẹ̀ kí ànábì sallallahu alayhi wa sallam kọ́lọ́hún tó ní kó wáyé níbi bíbí ànábì sallallahu alayhi wa sallam tí a sì rí ẹ̀rí fún ọ̀kan nìyẹn. Ọlọ́hun tá a tún rí ẹ̀rí fún Wọ́n ní ìyá Nabi sallallahu alayhi wa sallam ní ìjọ tí Ọlọ́run kọ́dà wípé ká Nabi wáyé, wọ́n ní gbogbo ìṣesí tá a máa rí níbi wíwáyé ọmọ, àmọ́ yìí pé àwọn ọmọ sábà máa ń wáyé lórí bọ́lọ́hún ṣe fẹ́ nígbà tán bá bí wọn. Àmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó fẹ́ wáyé ńjọ́ náà, innahu lawadi'u yadayhi bil ard. Wọ́n ní ànábì ńgbà tí Ọlọ́run ní kó máa sọ̀kalẹ̀ kúnnú ìyá rẹ̀ báyìí, ànábì ọwọ́ méjèèjì ànábì ṣe kí ni, ànábì gbé ọwọ́ rẹ̀ báyìí ògbò sórílẹ̀, la ilaha illallah. Ànábì fọwọ́ fi lélẹ̀ ìgbà sọ̀kalẹ̀ sórílẹ̀ o. Ànábì fọwọ́ fi méjèèjì ó fi lélẹ̀ Ọlọ́run ẹ̀ báyìí. Rafi'an ra'sahu ila samaa. Lẹ́yìn ìgbà tí ànábì fọwọ́ fi lélẹ̀ o, ànábì wá gbó ojú ẹ̀ báyìí ó gbé sí sánmà, ó fi ń dúpẹ́ fún ọba rẹ̀, la ilaha illallah. Nínú àwọn àmì tí wọ́n rí lára ànábì ń jọ́ náà nínú pípẹ́ ànábì nígbà tó fọwọ́ fi lélẹ̀, kámọ́ ni afẹ́ máa tó jùlọ àwọn olùmọ̀mí nígbà ànábì fọwọ́ fi lélẹ̀ yẹn ní fi hàn Ọlọ́run pé ah, wọ́n la wá jọ́sìn fún o, wọ́n la wá jọ́sìn fún o, wọ́n náà láàmà forí kalẹ̀ fún, wọ́n náà láàmà forí kalẹ̀ fún gbogbo ìgbà. Wọ́n ní wa rafi'a ra'sahu ila samaa. Ànábì wá gbé orí ojú rẹ̀ báyìí, ó fi wọ Ọlọ́run ọba rẹ̀ pé alhamdulillah. Nínú tá a sábà yìí rí nìyẹn pé Ọlọ́run bá ṣe àwọn àmì yìí tí àwọn èèyàn sì rí ń jọ́nà wípé ọmọ yìí báyìí, ah, ọmọ tó wáyé tó dá tó tọ́lọ̀ ń lo àràbá yìí fún. Ọ wà ní àwọn ìṣẹ̀lẹ̀ tí wọ́n rí níbi bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí báyìí ọ wà ní àwọn kan tí ẹ̀rí wá fún. Ọlọ́run tí ẹ̀rí tó wá fún tó bá tẹ̀sí ká ní pé ìyapẹ́ ẹnu díẹ̀ ń bẹ ń bẹ, àwọn àfáà wò sọ́tún wọ́n sì ń wò sósì. Òun náà níbi dídá abẹ́ ànábì sallallahu alayhi wa sallam ń bẹ inú tíra al-Maghazi wa Siyar, inú tíra ìtàn tí àwọn olùmọ̀ tí wọ́n mú wá ń pé wọ́n bí ànábì sallallahu alayhi wa sallam makhtunan, pé wọ́n bí ànábì pẹ̀lú abẹ́ dídá ni. Pé àwọn apá kan náà àwọn olùmọ̀ wọn nígbà wọn fẹ́ bí ànábì o, wọ́n bí wípé wọ́n ti dá abẹ́ fún ànábì sallallahu alayhi wa sallam. Ìsì ń bẹnu wọn tó ṣe ká ní pé wọ́n ní wọn ò bí bẹ́ẹ̀ ńjọ́ náà, wọ́n bí bàbá bàbá rẹ̀ náà ló wá padà wá dá abẹ́ fún níjọ́ keje. Àmọ́ àwọn tí pípọ̀ náà àwọn olùmọ̀ọ́kà wípé bíbí ànábì wọ́n bí wípé wọ́n bí pẹ̀lú abẹ́ dídá ni sallallahu alayhi wa sallam. Nínú àwọn àmì tó ṣe ká ní pé ìfi ń hàn wípé ìṣẹ̀lẹ̀ ńlá ni ọmọ yìí tí a bí yìí báyìí, ọmọ tó yàtọ̀ nínú kíni nínú àwọn ọmọ ni sallallahu alayhi wa sallam. Àwọn ìròyìn kan wà rẹpẹtẹ tá a mọ̀ gbọ́, kódà báyìí bá gba ẹlòmíì àtúmú mi ìfikún wá níbi bíbí ànábì sallallahu alayhi wa sallam, torí ipò ànábì ó pọ̀ lójú wọn. A máa rí táwọn olùmọ̀ míì sì pọ̀ níbi wípé kínní kò fẹ́ fẹsẹ̀ fi rinlẹ̀ nípa ńgbà tí wọ́n bí ànábì sallallahu alayhi wa sallam, ìmọ́lẹ̀ àti àwọn nǹkan yìí. Kódà inú àwọn tó jẹ́ àwọn ẹni yìí, àwọn ẹni àpọ́nlé bíi mẹ́ẹ̀lá tí wọ́n ń darí Kisra ńgbà náà, nínú àwọn tó wà pẹ̀lú àwọn ọba Kisra, àwọn bíi mẹ́ẹ̀lá wọ́n ṣe kí ni, wọ́n ṣubú ńjọ́ náà. Ọlọ́run gbọ́lá lọ́wọ́ wọn, agbára wọn wọmi ńjọ́ náà níbi bíbí ànábì sallallahu alayhi wa sallam, ó máa ń gbalẹ̀, ṣùgbọ́n kò fẹ́ sí ẹ̀rí tó mú wá ní òkodoro. Inú ẹ̀ náà ni àwọn tí wọ́n ń bọ náà ńgbà náà, inú náà wọn gbogbo iná wọn nígbà tí wọ́n fẹ́ bí ànábì wọn ní iná náà gbogbo náà ló ṣe kí ni ló kúnjọ́ náà. Gbogbo yìí báyìí nínú àwọn kàtà máa ń gbọ́ ni, ṣùgbọ́n àwọn àfọ̀hún onítàn wọn ò ká sínú àwọn kan tó ṣe ká ní pé ẹ̀rí ẹ̀ padà, ẹ̀rí ẹ̀ ń múlẹ̀ gan rẹpẹtẹ ní lásìkò tí à ń sọ yìí báyìí.
Kódà nínú àwọn àyè míì tó ṣe ká ní kí wọ́n ń jọ́sìn, àmọ́ nínú àwọn àtàwọn ń jọ́sìn, gbogbo ẹ̀ náà ló ṣe kí ni ó di ohun tó parẹ́. Àmọ́ gẹ́ wọn àwọn kan níran níran ẹ̀ tí àwọn èèyàn máa sọ fún wa. Ṣùgbọ́n àwa mùsùlùmí, ibi tí ẹ̀rí ibi jókòó sí dáadáa, ibẹ̀ náà ni àwa mùsùlùmí ló yẹ ká máa jókòó, ká máa dúró sí níbi ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kó bàa jẹ́ wípé a máa wá sọ ohun tó ṣe ká ní pé àrí ẹ̀rí ẹ̀, àrí ẹ̀rí ẹ̀ yóò sí fún. Tàbá sì wo ibi tá a wà yìí nísìnyí, á ń pé inú nǹkan tí súnà tẹlifíṣàn tá a wà yìí ti ń pèpè sí gan, súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyá Ànábì sallallahu alayhi wa sallam, inú àwọn kan tí ó ṣẹlẹ̀ níbi bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tọ́lọ̀ wọn ní kó kù fún tó ń gbà ní bàbá rẹ̀ ó ti ṣaláìsí kí wọ́n tó bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, níbi èyí tí pípọ̀ àwọn olùmọ̀ tí wọ́n fọwọ́ sí tí wọ́n lọ. Àwọn tó wọ́n kù fún àwọn náà ní bàbá bàbá rẹ̀ tá a mọ̀ ní Abdul Muttalib. Ní ìjọ tí Abdul Muttalib yìí ti gbọ́ pípọ́ bí Ànábì sallallahu alayhi wa sallam, inú rẹ̀ dùn gan-an. Inú rẹ̀ dùn débi wípé nígbà tó gbúwò yìí, tó gbọ́sẹ̀ ìyá Ànábì wípé á òun bímọ o. Ìyá Ànábì sallallahu alayhi wa sallam ó ránṣẹ́ sí bàbá bàbá rẹ̀ wípé Ọlọ́run ti sọ mí láyọ̀ o. Bàbá bàbá rẹ̀ fa fariha farhan shadidan fi dhaka al-yawm. Abdul Muttalib dùnú ní ìdùnnú tó pọ̀ ní ìjọ náà. Wọ́n ní bó ṣe dùnnú tó, ó gbéra títí ó lọ sí di Kaaba, ilé Ọlọ́run ọba. Kódà àwọn olùmọ̀ fẹ́ sọ pé ìjọ náà ó ní àwọn orin tó kọ wípé á èmi lọ́lọ́run ṣèyí fún, torí gbogbo wa náà ti mọ̀ wípé àwọn bàbá tí wọ́n bá rí ọmọ ọmọ wọn, àwọn ìyá tí wọ́n bá rí ọmọ ọmọ wọn, ayọ̀ wọn á tún máa dùn ni. Léè tó tó wá jẹ́ pé ọmọ tó sọ yìí báyìí nísìnyí, ọmọ yẹn tó bímọ yìí tó dọlọ́mọ, ọmọ náà ò tún ṣaláìsí, kò tún sí láyé mọ́. Dípò òun náà tún ni tábà ní bàbá Muhammad, bàbá ọmọ tó wáyé, á tún máa níta ni Abdul Muttalib ni. Abdullahi tó ṣe kẹ́ni pé òun ni bàbá rẹ̀ gángangangan, Ọlọ́run ti pè sọ́dọ̀. Àwa náà sì ti mọ̀ pé tí bàbá ò bá ti sí inú èyí tó pọ̀ inú mà á mọ̀ pé bàbá bàbá rẹ̀ á tún máa gbàyè bàbá. Wọn ní ìjọ yìí inú ẹ̀ ń dùn gan, kódà ọ̀pọ̀ ẹran, ó sì sọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sọ ní Muhammad sallallahu alayhi wa sallam. Kí wọ́n ṣe bàbá bàbá rẹ̀ nìkan ló dunnú o. Wa fariha aidan a'mamu, àwọn tó kù fún ní àbúrò bàbá, àwọn tó kù fún ní ẹ̀gbọ́n bàbá, gbogbo wọn náà ni ayọ̀ wọn kúnjọ́ náà, ìdùnnú wọn lékan sí níbi wípé wọ́n rí ọmọ àbúrò wọn, wọ́n rí ọmọ ẹ̀gbọ́n wọn tó dolóògbé, nù wọn á dùn. Kódà ìtàn gbé wá pé hatta ana Aba Lahab, débi pé Abu Lahabi tí o bá mọ̀ pé Abu Lahab a'taqa al-jariyata lahu, ó ní ọmọ ẹrú kan, obìnrin ẹrú kan tó ṣe ká ní pé ó jẹ́ ọ̀dọ́mọdé ńgbà náà, tó jẹ́ ẹrú tí ń bẹ pẹ̀lú rẹ̀, látara wípé wọ́n bí Ànábì sallallahu alayhi wa sallam, ó ní èyí báyìí á òrè ńlá ló jẹ́. Ó sì tú ọmọbìnrin yẹn lẹ̀ wípé kó máa lọ látara bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí báyìí orí ńlá ni. Kódà Abbas, Al-Abbas, tóun náà jẹ́ ọ̀kan náà àwọn ẹ̀gbọ́n kàbí àbúrò bàbá Ànábì sallallahu alayhi wa sallam, olùtí ẹ̀ náà dùn. Gbogbo ẹni tí ó ní ṣe pẹ̀lú rẹ̀, tó wà pẹ̀lú rẹ̀ ńgbà náà, tí wọ́n fi àjẹ wọn, kàbí wọ́n fẹ́ ní wọ́n lára, kàbí wọ́n fẹ́ dín nǹkan kan kù nínú nǹkan tó fẹ́ fún wọn tẹ́lẹ̀, ó ṣe gbogbo ẹ̀ ní fúfúyẹ́, ó ṣe gbogbo ẹ̀ ní fúfúyẹ́ látara pé wọ́n bí Ànábì sallallahu alayhi wa sallam. Kò wá síyàn kan nínú àwọn tí wọ́n wà nínú ilé Ànábì sallallahu alayhi wa sallam, nínú àwọn ìran, nínú àwọn ẹbí rẹ̀, tínú wọn kún, táyà wọn pọ̀ sí, Níbi bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ́ gbogbo wa náà tí a jẹ́ mùsùlùmí, àwa náà gbọ́dọ̀ máa dunnú. Àwa náà á máa rántí oore tí Ọlọ́run ṣe fún wa pé ẹni Ọlọ́run ló ń sábàbí fún wa tó wá yọ gbogbo ìran àlìjẹ̀nú àti gbogbo ìran ọmọ èdè ènìyàn kúrò nínú òkùnkùn ọ̀nà àánú ni, tó wá fi wá sí ojú ọ̀nà Ìsìláàmù, ojú ọ̀nà sunna Nabi sallallahu alayhi wa sallam. Báwa náà bá rántí ọjọ́ tí wọ́n bí ànábì, àwa náà máa dunnú. Àmọ́ ìdùnnú wa àgbọ́dọ̀ gbé lọ bí ohun tá a mọ̀ ní bídà. A máa gbé ìdùnnú wa, a máa gbé lọ síbi ibi tí ànábì gbé sí, tí ó lè máa padà wá jẹ́ ibadatan wa sunna wa ihya sunna, tí ó máa jẹ́ ìjọsìn, tó sì máa jẹ́ pé yíyí sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn náà ti gbọ́ nísìn nígbà táwọn sàhábà bí ànábì sallallahu alayhi wa sallam lamma su'ila an siyami yawmil ithnain, nígbà tí wọ́n bí anabi sallallahu alayhi wa sallam nípa àwẹ̀ ọjọ́ Monday, anabi sọ pé àwẹ̀ yìí o, zaka yawmu wulidtu fi, àwẹ̀ yìí à ń gbà mò ń gbà á látara pé ọjọ́ yìí ni wọ́n bí mi sáyé. Anabi wa ní ká dá àdáda lẹ́ẹ̀lẹ̀, anabi wa ní ká sọjọ́ tòun ká sọ di ọjọ́ tá a fi wá máa wá ṣe nǹkan míì tó yàtọ̀ sí sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àti ihun tá ànábì ọjọ́ tó ń bi sáyé, àti ihun tí fi ń ṣe. Àwọn sàhábà kí ihun tó wọn náà fi ń ṣe, àwọn tó wá lẹ́yìn wọn kí ni tó wọn fi ń ṣe, àwa náà aláti lè kọ́ ṣe. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọlọ́run ti ṣe ànábì sallallahu alayhi wa sallam ní àwòkọ́ṣe eré fáwọn tá a jẹ́ mùsùlùmí. Ǹjẹ́ hadith yìí ká mú dáadáa? Ọjọ́ tó ń bí ànábì, kí lànábì máa ń fi jọ́ náà fi ṣe? Ànábì fi ń gbà pé ni o. Jáwa náà tí a bá rántí pé wọ́n bí ànábì, ohun táwa náà fi ṣe, àwa náà ká fi jọ ànábì wọn ànábì ṣe, òun náà ní káwa náà ká máa ṣe, ká máa ṣe, ká máa mú ọjọ́ yìí báyìí ká fi ṣe nǹkan míì tó yàtọ̀ sí ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó mú wa fún wa. Ǹjẹ́ abẹ́ Ọlọ́run ọba tí ó fi ànábì fi du gbogbo àwọn Quraysh ní lápapọ̀, tó fi dùn wọ́n nú ní àdáyàrí àbí Adnan tí ń jẹ́ igun ànábì sallallahu alayhi wa sallam, tó fi ànábì sallallahu alayhi wa sallam tó fi dùn gbogbo àwọn ìran tí ń bẹ Mẹ́kà, tó fi dùn wọ́n nú, tó Ọlọ́run ọba tó padà sọ pé laqad ja'akum rasulun min anfusikum, tó Ọlọ́run tó fi ànábì sallallahu alayhi wa sallam fi ṣèrántí oore tí Ọlọ́run ṣe fún gbogbo àwọn aláwọ̀ látòkè délẹ̀, gbogbo lábá Mẹ́kà ni, gbogbo lábá Mẹ́dínà ni, gbogbo àyíká ètò ti jẹ́ lábá ń pọ̀. Ọlọ́run ní òun yọ ànábì, òun yọ jáde lára yín, tọ́lọ́run tó wá padà wá lọ ànábì yìí sallallahu alayhi wa sallam rahmatan lil alamin, tó wá lò fún gbogbo ayé, tí Ọlọ́run bíbí ànábì tí Ọlọ́run lò fún gbogbo ayé kó lè máa jẹ́ ìkẹ́ àti ìgẹ̀ fún wa. Àbí Ọlọ́run bọ́lọ́run ti ṣe ànábì lẹ́ni iyì, lẹ́ni àpọ́nlé, lẹ́ni ọlá, tí àǹfààní ànábì sallallahu alayhi wa sallam tí ò tán, tí ò sì lè padà tán títí Ọlọ́run ọba tó na yóò fi jogún ayé àti gbogbo ohun tó wà ń bẹ̀. Ọlọ́run, gbogbo ohun tó ti jẹ́ àwa náà tajọ́ ma àti ohun tá à ń bí ló máa nì, Ọlọ́run mọ́sà jẹ́ káwa náà wúlò fún Islam, ká wúlò fún àgbègbè ibi tá a bá wà, ká wúlò fún ẹbí wa, ká wúlò fún gbogbo ohun tó ti jẹ́ àwọn tá a jọ ń sẹ̀mí nínú ìgbésí ayé. Kí Ọlọ́run ọba kó ṣe wá lẹ́yìn tó ṣe ká ní pé àwa náà tá a bá wúlò, àwọn tí Ọlọ́run fún wa ní ọmọ, kọ́lọ́run jẹ́ kí àwọn náà tó wúlò fún wa níbi ẹ̀sìn wa, níbi ìgbésí ayé wa, níbi àlámọ̀rí wa. Ẹ̀rí báyìí náà ni a dá ìdánilẹ́kọ̀ọ́ wa sí ní eléyìí ní ọjọ́ títì ní. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.